ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون. أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين.
بسم الله الرحمن الرحيم. الحمد لله والصلاة والسلام على حبيبه محمد رسول الله وعلى آله وصحبه أهل الله وبعد.
صلى الله عليه وسلم
السلام عليكم ورحمة الله وبركاته.
وعليكم السلام ورحمة الله وبركاته.
Ọpẹ́ ni fún ọba Allah.
Alhamdulillah.
A dúpẹ́ fún Ọlọ́run.
Alhamdulillah.
Ọpẹ́ ni fún Ọlọ́run ọba.
Alhamdulillahi rabbil alamin.
A dúpẹ́ fún ọba tí ó ní wá.
Alhamdulillah.
Ọba tó wá kà wá kún ẹni tí á di àsìkò yìí.
Allah.
Ọba tó wá ṣe wíwá èyí tó ṣe ní ìrọ̀rùn fún wa.
Alhamdulillah.
Ọba tó wá ṣe gbígbọ́ tẹ̀yìn náà ń gbọ́ wa tó ṣe ní ìrọ̀rùn fún yín.
Allah.
Ọba tó wá yọ̀ǹda ojú tẹ́ ẹ fi ń wò wá. Ọba náà la dúpẹ́ fún.
Alhamdulillah.
Ọba tó wá ní kárí àní ìtàǹbalọ̀ yìí tá a mọ̀ sí milkasan karankati hijiri.
Hijiri.
Léyà bá a dé bí a bá a dé yìí tó yẹ pé láàrin àwa àti Ramadan táìmù díẹ̀ kan náà ni ó kù bẹ́ẹ̀.
Ìjọ ló kù.
Àwa bẹ Ọlọ́run ọba ọba àlekè ọlá àsìkò tó kù yìí Ọlọ́run má jẹ́ wọn fi dárò ẹnì kọ̀ọ̀kan.
Àmín.
Kó kà wá kó ẹni tí yóò rí Ramadan náà.
Àmín.
Ọlá àánú ọlọ́lá àjẹ kan ṣọ Ọlọ́run. Síwájú gbogbo àwọn ẹni tọ́lọ́run ọba lò láàyè yìí táàyè náà fi ń dún tí fi ń ṣẹ́kù láwọn ẹni tọ́lọ́run ọba fowó lò, láwọn ẹni tọ́lọ́run lo àlàáfíà wọn, láwọn ẹni tọ́lọ́run lo làákàyè wọn, láwọn ẹni tọ́lọ́run lo tán wọn tó lo àyè wọn, Ọlọ́run wọn bá wa lékún dáadáa wọn.
Àmín.
Fi àlùbáríkà sínú ọ̀rọ̀ wọn.
Àmín.
Ọlá àánú ọlọ́lá àjẹ kan ṣọ̀rọ̀ la hawla wala quwwata
illa billahi al-aliyyil azim.
Èyí tí ó jẹ́ ọ̀rọ̀ ní àsìkò yìí léyìí tí a mú wá fúnra wa, òun náà ni pé Ramadan ń bọ̀ lọ́nà. Bí Ramadan ṣe ń bọ̀ yìí, bí ṣe ń bọ̀ yìí, kò sí ìjọsìn kan láyé èyí tọ́lọ́run ọba fi ránṣẹ́ tí ò fún ní náfìlà.
Allahu akbar.
Bọ́lọ́run ọba ṣe fi ìrun fi ránṣẹ́, Ọlọ́run ọba fi àwọn náfìlà síwájú ìrun kọ̀ọ̀kan. Ìrun alfajir tá a mọ̀ sí àsùbá, ó ní náfìlà tiẹ̀ kó tó di páàkì.
Allahu akbar.
Ìrun zuhur ó ní náfìlà tiẹ̀ ká tó kí. Bákan náà ìrun asir náà ní náfìlà ká tó kí. Magribi ní náfìlà, ìṣáyì ní náfìlà, hajj gan ní náfìlà.
Subhanallah.
Hajj gan ní náfìlà ká tó dé tiẹ̀.
Allah.
Gbogbo nǹkan tó jẹ́ nǹkan ìjọsìn èyí tọ́lọ́run ọba fi ránṣẹ́ lọ́lọ́run ọba fún un ní náfìlà, bẹ́ẹ̀ náà ní Ramadan. Ọlọ́run ọba fún un náà ní náfìlà.
Náfìlà ká tó wọnú ẹ̀.
Ká tó wọnú ẹ̀. Bó ṣe ní náfìlà ń wájú náà ló ní ní Nígbà tá a bá parí.
ẹ̀yìn nígbà tá a bá parí.
Àwọn náfìlà tẹ̀yìn òun náà ní situ Shawwal. Àwọn náfìlà tó wáyé kẹ́dà ó pọ̀ ń pa ẹ̀, nítorí pé náfìlà tá a sọ ìrìn àjò náà ó pín sí méjì. Ìrìn àjò àkọ́kọ́ ni pé a sọ àwọn nawafil, àwọn náfìlà tó jẹ́ tá a wẹ̀ láàrin ọdún kan téèyàn gbọ́dọ̀ máa yàn. Náfìlà tá a wá sọ lẹ́lẹ́kejì òun náà ní náfìlà pé Ramadan ń bọ̀, náfìlà wo ló yẹ kéèyàn ó bá wọnú Bá wọnú Ramadan.
Ramadan.
Níbi tá a ti bẹ̀rẹ̀ ìrìn àjò òun náà ni pé àwọn nawafil tó jẹ́ ti àwẹ̀, nítorí pé nǹkan tá à ń pè ní àwẹ̀ gbogbo wa náà la mọ̀ yùn. Òun náà ni kéèyàn ó kẹnuró kó sì kó abẹ́ró láti ìgbà tí àlùfájà yìí bá ti yọ lọ́dìgbà tó òòrùn ó fi wọlé bìníyàtú síyàm pẹ̀lú láníyàn ẹni tó fẹ́ fi ṣe kíni, ẹni tó fẹ́ fi gba àwẹ̀, Nǹkan tá à ń pè láwẹ̀ nù.
tó fẹ́ fi gba àwẹ̀, nǹkan tá à ń pè láwẹ̀ ni.
Tá bá wá sọ pé àwẹ̀ nàwáfíl, nítorí pé àìrán àwẹ̀ tá à ń gbà láyé, alákọ̀ọ́kọ́ ni àwẹ̀ ọ̀ranyàn. Àwẹ̀ ọ̀ranyàn mẹ́ta lòun.
Ẹ ṣe àwò.
Àwẹ̀ àkọ́kọ́ náà ni àwẹ̀ Ramadan tó jẹ́ ọ̀ranyàn. Àwẹ̀ ẹlẹ́ẹ̀kejì tó jẹ́ ọ̀ranyàn, Òun náà ni àwọn ààwẹ̀ téèyàn fi ń ṣètanràn. Bóyá ẹni tó ṣẹ̀ṣẹ̀ kan, bóyá ẹni tó súnmọ́bìnrin lọ́sàn-án ààwẹ̀ tí Ọlọ́run ọba ní kó bọ́kọ ẹrú, bí ò bá rí, kó gbààwẹ̀ oṣù 2.
Oṣù 2 gbéra wọn.
Oṣù 2 gbéra wọn. So irú ẹni bẹ́ẹ̀, irú ẹni tó yá sí pé Ànàbí sallallahu alaihi wasallam tó ní tọ́lọ́run ní kó gbààwẹ̀ oṣù 2 kó fi gbéra wọn. So irú ẹni bẹ́ẹ̀, irú àwọn àwẹ̀ bẹ́ẹ̀, àwẹ̀ kíni?
Àwẹ̀ ọ̀ranyàn ni.
Àwẹ̀ ọ̀ranyàn lòun náà.
ìyẹn ni Àwẹ̀ ìtanràn.
Èyí tó tún wá jẹ́ àwẹ̀ ọ̀ranyàn ìran ẹlẹ́ẹ̀kẹta, òun náà ni àwẹ̀ pé èèyàn lérí pé ń ṣe báyìí lápèjúwe, tá ń pè ní anadh.
Oh, Allah.
Òun ni kéèyàn ó lérí pé a ń gbà ẹ̀ mẹ́ta fọlọ́run náà ní ìfìdúpẹ́ fọlọ́run.
Allah.
Yálà ó bá yálà ó fi kọ́ sí nǹkan àbí ó fi kọ́ sí nǹkan, èyí téèyàn ò bá fi kọ́ sára nǹkan kan, ọ̀ranyàn nìyẹn. Lápèjúwe, ìtumọ̀ fi kọ́ sí nǹkan ni pé Ọlọ́run, tó o bá lè jẹ́ kí ìyàwó mi ó sọ̀ láyọ̀, à ń gbà àwẹ̀ ọ̀sẹ̀ kan fi dúpẹ́ fún rẹ̀ Ọlọ́run. Àbí tó o bá lè jẹ́ pé kí n gba ìzàmẹ́ tí mò ń lọ, kí n páàsì ẹ̀zámù tí mò ń lọ yìí, ń gbà àwẹ̀ mẹ́ta ń fi ṣe kí ń fi dúpẹ́ fún rẹ̀ Ọlọ́run.
ń fi dúpẹ́ fún rẹ̀ Ọlọ́run.
Gbogbo ẹni tó bá fi yún fi lérí tó fi kọ́ sára nǹkan kan, ìfi kọ́ sára nǹkan yẹn, àwọn àfáà sọ̀rọ̀ tó pọ̀ mẹ́rin pé ṣé ọ̀rọ̀ yẹn ni kó gbà àwẹ̀ yẹn ni Tí nǹkan náà bá ṣẹlẹ̀, àbí ọ̀rọ̀ yẹn kọ́.
tí nǹkan náà bá ṣẹlẹ̀.
Tó bá ṣẹlẹ̀, ọ̀rọ̀ yẹn ni kó gbà. Àmọ́ tí nǹkan wọn ò bá wá ṣẹlẹ̀, ìyẹn làwọn àfáà ṣe ìyapa lórí pé ṣé yóò gbà àbí kò ní gbà.
àbí ò ní gbà á.
Àmọ́ dáa jù tí ó bá gbà, tí ò bá gbà náà kò ṣe kíni?
Kò láì fi.
Ń gbà tí nǹkan yẹn tó fi kọ́ sára nǹkan ni, tí nǹkan yẹn ò sì padà ṣe.
Kò ṣe.
Tó bá gbà, ó dáa. Àmọ́ tí ò bá gbà, kò ṣe kíni?
Kò láì fi.
Kò láì fi. Àmọ́ èyí tí ò fi kọ́ sára nǹkan àbó fi kọ́ sára nǹkan, Ọlọ́run padà ṣe nǹkan náà fún, ààwẹ̀ ọ̀ranyàn ni téèyàn ò bá gbà tí ó rojọ́ lórí ẹ̀ níwájú Ọlọ́run.
Yóò nẹ́ṣẹ̀ níwájú Ọlọ́run.
Yóò nẹ́ṣẹ̀ níwájú Ọlọ́run ọba. Nítorí bẹ́ẹ̀, àwọn àwẹ̀ tó wá jẹ́ àwọn àwẹ̀ nawafil, Òun náà pín sí ìran méjì.
ìyẹn àké. Àwẹ̀ tá à ń gbàgbọ́ rẹ̀.
tí ń jẹ́ náfìlà, òun pín sí ọ̀nà
ọ̀nà méjì.
Ọ̀nà àkọ́kọ́ ni pé àwọn àwẹ̀ tí ò sopọ̀ mọ́ nǹkan kan, náfìlà ni àmọ́ kò ṣe kíni?
Kò sopọ̀ mọ́ nǹkan.
Kò sopọ̀ mọ́ nǹkan. Òun làwẹ̀ Anábì Dawud alayhi salatu wassalam. Ká gbàwẹ̀ lónìí, ká ṣínú lọ́la, ká gbàwẹ̀ lónìí, ká ṣínú lọ́la, kò sopọ̀ mọ́ Kò sopọ̀ mọ́ nǹkan kan.
àwẹ̀ kankan.
Ṣùgbọ́n àwọn àwẹ̀ míì wà tó jẹ́ náfìlà, àmọ́ òun tiẹ̀ ó sopọ̀ mọ́ nǹkan kan. Kí ló sopọ̀ mọ́? Òun náà ni pé bóyá àwẹ̀ ọjọ́ Àrọ̀fá mathalan, ó sopọ̀ mọ́ Àràfá. Àràfá ló sọ gígùn Àràfá ló sọ àwẹ̀ yẹn di nǹkan tá a ṣe. Náfìlà ni, àmọ́ Àràfá ló mú wá.
Allahu Akbar.
Nínú àwọn nawafil èyí tó sopọ̀ mọ́ nǹkan, òun náà ni náfìlà tó jẹ́ pé òun wá ní ọjọ́ kẹwàá oṣù àkọ́kọ́ tó oṣù ọjọ́ ọ̀run tá a pè ní oṣù Muharram. Náfìlà lòun náà, àmọ́ òun náà ṣe kí ni? Òun náà sopọ̀ mọ́ nǹkan. Muharram ló Muharram ló mú wá.
ló mú wá.
Bákan náà, nínú àwọn àwẹ̀ èyí tó sopọ̀ mọ́ nǹkan, òun náà ni àwọn àwẹ̀ lẹ́ndì àtọjọ́ àlàmísì. Ó yá sí pé ìtorí ipá jísọ́jọ́ lẹ́ndì làwẹ̀ yẹn fi di kíni?
Ló fi di gbígbà.
ló fi di nǹkan Ó fi di gbígbà. Ṣùgbọ́n àwọn àwẹ̀ tí ò sopọ̀ mọ́ nǹkan, tó yẹ pé àwẹ̀ tó dá dúró ni, kò ní bàtàn pẹ̀lú àsìkò kan, gẹ́gẹ́ bí àwẹ̀ Anábì Dawud alayhi salatu wassalam, ká gbàwẹ̀ lónìí, ká ṣe kíni?
kò ní ìbátan pẹ̀lú àsìkò kan. Ká ṣínú lọ́la.
Ọlọ́run sì fẹ́ ká yan náfìlà, nítorí pé náfìlà ní sọ ní dẹni Ọlọ́run. Náfìlà òun ní mú ní súnmọ́ Ọlọ́run. Bẹ́ẹ̀ yẹn bá fẹ́ dẹni Ọlọ́run, yóò pọ̀ nínú náfìlà.
Kó gba àmọ́ náfìlà.
Yóò gba àmọ́ náfìlà. Ẹni tó fẹ́ dẹni Ọlọ́run, tó fẹ́ súnmọ́ Ọlọ́run, yóò ṣe kíni?
Yóò mọ yan náfìlà lọ́pọ̀lọpọ̀.
Yóò máa yan náfìlà lọ́pọ̀lọpọ̀ gbà. Ìyẹn náfìlà ní sọ ní dẹni Ọlọ́run. Ìyẹn náfìlà ní sọ ní dèèyàn pàtàkì níwájú Ọlọ́run.
Yóò mú ní súnmọ́ Ọlọ́run.
Ẹ onímú ní súnmọ́ Ọlọ́run. Gẹ́gẹ́ bí Ànàbí sallallahu alayhi wa sallam, òjíṣẹ́ Ọlọ́run ọba yìí sọ́nù hadithu Abi Hurairata radiyallahu anhu nínú Sahih al-Imam Bukhari, òjíṣẹ́ Ọlọ́run ní Ọlọ́run ọba ọba àlékè ọlá sọ pé man aada li waliyan, gbogbo ẹnikẹ́ni tó bá ti mú àwọn ẹni èmi Ọlọ́run ọba ní ọ̀tá, ó ní faqad aadhantuhu bil harbi, mo ṣàdéhùn pé mi pẹ̀lú ẹ̀jọ́ fẹ́ wọ̀ ya ìjà.
Sallallahu alayhi wa sallam.
Ẹ̀ tó bá ti mú àwọn ẹni mi lọ́tà, mo ṣàdéhùn pé mo fẹ́ ṣe
Ẹjọ wọ̀ ya ẹja.
Pẹ̀lú ẹ̀jọ́ fẹ́ wọ ìyá ìjà. Ó ní wa ma yataqarrabu ilayya abdi, ẹrú mi ò ní máa súnmọ́ mi pẹ̀lú nǹkan kan, bi shay'in ahabbu ilayya, pẹ̀lú nǹkan kan tí mo nífẹ̀ẹ́ sí jù ju nǹkan tó yẹ kí ni, ju nǹkan tó yẹ pé mimma aftaratuhu alayhi, tó ju nǹkan tí mo ṣe lọ́ranyàn fún. Yẹn ni pé nǹkan tí mo ṣe lọ́ranyàn fún ẹrú mi, òun ni nǹkan tí mo nífẹ̀ẹ́ sí jù pé kéèyàn ó máa ṣe.
Nínú nǹkan tí ó máa wá mẹ́rú súnmọ́ mi, ó ní wala yazalu abdi yataqarrabu ilayya bin nawafili. Ó ní ẹrú mi ò ní yẹ, ò ní gbò lẹ́ni tí ó máa súnmọ́ mi pẹ̀lú náfìlà, ẹni pé yóò máa yan náfìlà gbogbo gbà tí ó fi máa súnmọ́ mi, hatta uhibbahu, títí dìgbà tí ń fi nífẹ̀ẹ́ rẹ̀, ń fi nífẹ̀ẹ́. Ó ní nítorí pé fa idha ahbabtuhu, tí n bá wá nífẹ̀ẹ́, kuntu sam'ahu alladhi yasma'u bihi.
Subhanallah.
Ń di etí ẹ̀ tí fi ń gbọ́ nǹkan. Ìtumọ̀ ẹ̀ ni pé èmi Ọlọ́run ọba, tó bá gbọ́ nǹkan, àjọ máa gbọ́ ni.
Allah.
Wa basarahu alladhi yabsuru biha, yabsuru bihi, àyè ń di ojú ẹ̀, ojú tí fi ń ríran.
Subhanallah.
Ẹ̀ ń di nǹkan, ojú tí fi ń ríran, tó yá sí pé tó bá rí nǹkan, àjọ máa rí ni.
Ọlọ́run mọ̀ bá a rí.
Àjọ máa rí ni. Ẹ wá ní bákan náà, wa yadahu alladhi yabtushu biha, ń di kí ni? Ń di ọwọ́ tí fi ń gbà nǹkan mú. Tó bá gbà nǹkan mú, àjọ máa gbà mú.
Ìyẹn ni kò ní gbà nǹkan tí ó dààmú.
Kò ní gbà nǹkan tí ó dààmú. Ó ní bákan náà, warijlahu alladhi yamshi bihi, ń di ẹsẹ̀, warijlahu alladhi yamshi biha, ń di ẹsẹ̀ tí fi ń rìn, tó já sí pé bó bá lọ bì kan, àjọ máa lọ bẹ̀ ni. Bó bá débì kan, àjọ máa débẹ̀ ni. Ó ní wa idha sa'alani la u'tiyannahu, tó bá wá tọrọ nǹkan lọ́dọ̀ mi, máa fún ní nǹkan náà.
La ilaha illallah.
Ìtumọ̀ ẹ̀ ni pé Ramadan tó ti lọ ní sìfìdí Ramadan yìí, ẹlòmíín wà tí ó gbàwẹ̀ rí.
Ìyẹn ló pọ̀ nù ayé.
Ẹlòmíín wà tí èyí tó jẹ gbèsè ẹ̀ gan, àfa kò tí ì yanjú ẹ̀.
Kò tẹ̀ rántí.
Kò rántí rárá ni, dépò pé yóò wá ṣe kíni, yóò wá láǹfààní àti gbà á.
Yóò gbà á.
Tó ń torí bẹ́ẹ̀, bí èèyàn bá fẹ́ dẹni Ọlọ́run, ó wá fẹ́ súnmọ́ Ọlọ́run, ó pọ̀ níbi náfìlà àti irun, ó pọ̀ níbi náfìlà àti ti àwẹ̀.
Subhanallah. Tí àwẹ̀.
Ìyẹn ní mú ní ṣe kíni, ìyẹn ní mú ní súnmọ́ Ọlọ́run ọba, torí pé àwẹ̀ a máa fúnni ní ìbẹ̀rù Ọlọ́run.
Súnmọ́ Ọlọ́run.
Àwẹ̀ ń máa má làáfíà sínú ìgbésí ayé ọmọ ènìyàn. Bákan náà, àwẹ̀ ń máa ń sọ ẹni di ẹni tí Ọlọ́run ọba ó máa nífẹ̀ẹ́ sí. Ó ń ṣe Ọlọ́run ọba sallallahu alayhi wa sallam nínú hadithu Sahal bin Sa'ad, ó ń ṣe Ọlọ́run ọba bá àlékè ọlá, ó ní ọmọ èèyàn tó bá di alkiyama, yóò máa àwọn alẹ̀kùn kan bẹ nínú àlìjánà.
Sallallahu alayhi wa sallam.
Ó ní inna fil jannati baban, ó ní bẹ nínú àlìjánà ilẹ̀kùn kan, báàbù náà yuqalu lahu Rayyan, Rayyan la máa ń pè lẹ̀kùn náà. Ó ní yadkhulu minhu as-sa'imun, àwọn aláàwẹ̀ tí máa ń gbà àwẹ̀ ọ̀ranyàn, àbáwọn tí máa ń pọ̀ níbi náfìlà àwẹ̀, àwọn ni wọ́n gbàbẹ̀ wọlé.
La ilaha illallah.
Àwẹ̀ nǹkan tí àwẹ̀ atúmọ̀, gbogbo ìṣòro bá dé, Ọlọ́run máa ń lo àwẹ̀ ní sábàbí láti lè fi ṣẹ́gun ẹ̀.
Láti lè paná ìṣòro ni.
Láti lè fi paná ìṣòro. Àwọn tí ìṣẹ̀lẹ̀sìn mùsùlùmí gan, wọ́n mọ iye àwẹ̀. Ẹ rí i pé àwọn oníkísẹ́ nìyẹn, téèyàn bá lọ bá wọn gbà míì ń pòun ní problem, wọ́n ní a ẹ ṣe gbélé ọ̀sẹ̀ kan, ẹ gbààwẹ̀ ọjọ́ 7, àbí kí wọ́n ní ẹ gbààwẹ̀ ọjọ́ 3, tẹ́ ẹ bá ti gbà, ogun náà ó ṣẹ̀.
Pẹ̀lú àwẹ̀.
Wọ́n mọ pàtàkì àwẹ̀. Ó yẹ káwa mùsùlùmí náà ká mọ pàtàkì pé ká fi náfìlà àwẹ̀ ká fi jagun fún ìṣòro tí bá ń ṣẹlẹ̀ sí wa.
Kó má jẹ́ tọrọ ọyàn nìkan lábójútó.
Kó má jẹ́ tọ̀rọ̀ yẹn ti Ramadan nìkan, ká pọ̀ níbi náfìlà wọn náà. Ọlọ́run ọba fẹ́ kéèyàn máa yan náfìlà nú àwẹ̀, kéèyàn máa yan náfìlà àwẹ̀.
Àwẹ̀.
Ó ṣe Ọlọ́run sallallahu alayhi wa sallam, ó ní ilẹ̀kùn yìí yadkhulu, ó ní yadkhulu minhu as-sa'imuna yawm al-qiyamah, àwọn aláàwẹ̀ tí ń gbà àwẹ̀ ọ̀ranyàn àtàwọn tí ń yan náfìlà nú àwẹ̀, àwọn náà gbàbẹ̀ wọlé.
Sallallahu alayhi wa sallam.
Ó ní la yadkhulu minhu ahadun ghayruhum, ẹnìkan ò ní gbàbẹ̀ wọlé àyàfà àwọn aláàwẹ̀ nìkan. Yuqalu ayna as-sa'imun, wọ́n máa béèrè pé àwọn tó nífẹ̀ẹ́ sáàwẹ̀ dà, àwọn tí máa ń gbà àwẹ̀ Ramadan dà, àwọn tí máa ń gbà àwẹ̀ náfìlà dà? Àwọn náà làwọn ẹni tí wọ́n mọ̀ ọbẹ̀. Bí ìṣòro bá pọ̀ fún èèyàn, ìwọ dún ní máwẹ̀ máa gbà á, máa sọ, máa fi panú fọlọ́run ọba, máa sọ fọlọ́run pé bá mi yọ mí nínú ìṣòro. Ó rí pọ́lọ́run á máa lo àwẹ̀ náfìlà ní sábàbí fún èèyàn láti lè ṣe kíni?
Láti lè gbé ṣòro kó.
Láti lè gbé ìṣòro kó fún èèyàn tó bá nílé ayé ni, àbí ní gbogbo ìgbàkigbà tí ìṣòro bá ti ń dojú kọ èèyàn nílé ayé. Kódà lẹ́yìn bá dé àlùkìyámà gan, á jẹ́ kí èèyàn máa bẹ nípò tó ga níwájú Ọlọ́run ọba, ọba kíni?
Ọba àlekèọlá.
Ọba àlekèọlá.
Allah.
Bákan náà, nǹkan tí a ń pè ní ààwẹ̀ yìí, oṣù Ọlọ́run ní bí èèyàn bá wá báwọn aláwẹ̀ bá gbanú ilẹ̀kùn yín wọlé, Ọlọ́run wà á ti ilẹ̀kùn náà tó já sí pé kò ní ẹlòmíì ò ní láǹfààní àti gbàbẹ̀ mọ́. Oṣù Ọlọ́run ọba sallallahu alayhi wa sallam nínú hadithu Abi Hurairah bákan náà radiyallahu anhu fi sahih al-Imam Bukhari, oṣù Ọlọ́run ní ààwẹ̀, nǹkan tí a mọ̀ sí ààwẹ̀, nínú nǹkan tọ́lọ́run ọba máa lò ní sábàbí.
Sallallahu alayhi wa sallam.
Ó ní oṣù Ọlọ́run ní Ọlọ́run a máa pa gbogbo nǹkan tí ó jẹ́ aburú tẹ̀dá ṣe, Ọlọ́run a máa parẹ́ fún yẹn Bis-salati was-siyami, pẹ̀lú gbà téèyàn bá jẹ́ni tí ń yan náfìlà púpọ̀, àbẹ́yẹn jẹ́ni tí ó máa ń gbà àwẹ̀ púpọ̀, àwẹ̀ náfìlà púpọ̀, Ọlọ́run á máa lò ó ní sábàbí. Was-sadaqa bákan náà, àtẹni tí bá ń ṣe sàrà, wal amru bil ma'rufi wan nahyi anil munkar, àti ẹni tí bá ń pè àwọn èèyàn sákèsì, tí ń ṣe wáàsí Ọlọ́run fáwọn èèyàn, tí ń kọ̀ fáwọn èèyàn níbi ìwà àbàjẹ́, tí sì máa ń yan náfìlà, náfìlà àwẹ̀ ni àbí náfìlà ti irun, Ọlọ́run á máa lò ó ní sábàbí. Wọ́n ṣe Ọlọ́run sallallahu alayhi wa sallam nínú hadithu Abi Sa'id al-Khudri radiyallahu anhu, òṣìṣẹ́ Ọlọ́run ní man sama yawman fi sabilillah, gbogbo ẹnikẹ́ni tó bá láǹfààní àti lè máa gbààwẹ̀ ọjọ́ kan sójú ọ̀nà tọ́lọ́run ọba, ó ní ba'adallahu wajhahu anin nari sab'ina kharifa.
La ilaha
Nínú orin tọ́lọ́run ọba ó ṣe fúnra ẹni bẹ́ẹ̀ ni pé ó bá gbààwẹ̀ ẹyọ kan nítorí tọ́lọ́run ọba sójú ọ̀nà tọ́lọ́run, tí í ṣe àwẹ̀ ọ̀rọ̀ yẹn, tí ń já àwẹ̀ tàtà tá a mọ̀ sí tàtọ́wò, tí ń já àwẹ̀ náfìlà fún Ọlọ́run, òṣìṣẹ́ Ọlọ́run ọba sallallahu alaihi wasallam, Ọlọ́run ọba ó gbé ẹni tọ̀hún jìnnà sínú iná, yóò gbé ojú ẹ̀ jìnnà sínú iná sab'ina kharifa. Ọlọ́run ó gbé ojú ẹ̀ jìnnà sínú iná ní déédéé bíi 70 ọdún, ní déédéé bíi 70 ọdún ní ó ṣe jìnnà sí iná tá a mọ̀ sí 70 ans. Nínú hadithu Abdullahi ibn Amr ibn As radiyallahu anhuma, wọ́n ní òjíṣẹ́ Ọlọ́run sallallahu alaihi wasallam ó sọ pé as-siyamu wal-Qur'an, àti àwẹ̀ àti al-Qur'an, àwọn méjèèjì wọ́n á máa ṣìpẹ̀, wọ́n á ṣìpẹ̀ tó bá di alkiyama. Ẹni tí bá ń sábà gba àwẹ̀, àwẹ̀ tàtà dáadáa, tí sì ń gba àwẹ̀ ọ̀rọ̀ yẹn, tó bá di alkiyama, àwẹ̀ yẹn ó ṣìpẹ̀ níbi àwọn ẹ̀ṣẹ̀ tó bá ṣe, bí Al-Qur'an náà ó ṣe ṣìpẹ̀ yẹn tó bá di Tó bá di alkiyama.
níbi àwọn kùdìẹ̀kudiẹ. Alqiyama.
Ó ní Ọlọ́run ọba yóò ní kí àwẹ̀ àti al-Qur'an kó ṣìpẹ̀ tó bá di ọjọ́ náà, tó já sí pé ó bá di ọjọ́ yìí, yakulu sọ asiyam, yakulu siyam, àwẹ̀ ó máa sọ pé Rabb, yóò máa sọ pé ìrẹ́ Ọlọ́run ọba ọba mi, mana'atuhu at-ta'ama wa shahwat, mo kọ̀ fún níbi kíni, níbi jíjẹ, mo sì kọ̀ fún níbi kíni, níbi shahwa, mo kọ̀ fún pé kó má rí, kó má jẹun. Bákan náà mo tún kọ̀ fún pé kó má lo abẹ́ ẹ̀ nínú ààwẹ̀ Ramadan síbi ẹ̀tọ́ ẹ̀gán, a kọ̀ fún pé kó má lò. Ìrẹ́ Ọlọ́run, tó bá wá rí bẹ́ẹ̀, ó ní mana'atuhu at-ta'ama wa shahwat fi nahar bin nahar, mo kọ̀ fún lọ́sàn-án pé kò gbọ́dọ̀ jẹun, kò sì gbọ́dọ̀ súnmọ́ ẹlẹ́tọ̀ ẹ̀ tó lónìí o. Ìrẹ́ Ọlọ́run ọba, fashafa'ini fihi, mo fẹ́ kí o kó wọlá bẹ́ẹ̀ kó bá mi foríjì, wọlá bẹ́ẹ̀ kó mójúkò fún níbi àwọn ẹ̀ṣẹ̀ tó ṣe, wọlá bẹ́ẹ̀ kó ṣe àmójúkò fún. Nítorí bẹ́ẹ̀, bá a bá ṣe ń gba Ramadan, ẹ jẹ́ ká máa rántí láti lè máa gba àwọn àwẹ̀ nàwáfíl léyìí tí a mọ̀ sí àwọn àwẹ̀ tàtà tá a mọ̀ sí tàtọ̀wò.
àwẹ̀ náfìlà,
Nínú hadithu mi, òjíṣẹ́ Ọlọ́run bá sallallahu alayhi wa sallam, hadithu Abi Humamata al-Bahili radiyallahu anhu, òjíṣẹ́ Ọlọ́run sallallahu alayhi wa sallam, ó ní Abu Umama ó níjọ́ kan mo sọ fún òjíṣẹ́ Ọlọ́run pé ya Rasulallah, murni bi amrin yanfa'uni Allahu bihi, mo fẹ́ kó o pa mí láṣẹ nǹkan kan, mo fẹ́ kó o pè mí sákìyèsí kan nínú nǹkan tí yóò wúlò fún mi, tọ́lọ́run ọba ó lò ní sábàbí tí ó ṣàǹfààní fún mi láyé, tí ó tún ṣàǹfààní fún mi nínú sàárè. Òjíṣẹ́ Ọlọ́run ní alayka bis-siyami, ó dọwọ́ ẹ̀ láti máa gbààwẹ̀ púpọ̀. Alayka bis-siyami, ó dọwọ́ ẹ̀ láti máa gbààwẹ̀ púpọ̀. Alayka bis-siyami, ó dọwọ́ ẹ̀ láti máa gbààwẹ̀ púpọ̀. Fa innahu la mithla lahu, torí pé kò sí nǹkan tí ń ṣẹ́gun tó àwẹ̀, kò sí nǹkan tí ń dojú kọ ìṣòro tí máa ń tọ́lọ́run máa ń lò ní sábàbí àti ṣẹ́gun fún èèyàn ju àwẹ̀ lọ. Òṣìṣẹ́ Ọlọ́run ní alayka bis-siyam, ó dọwọ́ ẹ̀ níbi àtìlẹ́ máa pọ̀ níbi náfìlà àwẹ̀, ó dọwọ́ ẹ̀ níbi àtìlẹ́ máa pọ̀ níbi àwọn àwẹ̀ tàtà, nítorí pé fa innahu la mithla lahu, kò sí àpèjúwe fún níbi ká ṣẹ́gun, kò sí àpèjúwe fún níbi ipá ń wápò níwájú Ọlọ́run, kò sí àpèjúwe fún níbi ipá afẹ́ súnmọ́ Ọlọ́run, kò sí àpèjúwe fún àwẹ̀ Ramadan níbi ipò fẹ́ ṣe kíni, níbi pé o fẹ́ dépò nínú ayé. Nítorí bẹ́ẹ̀, ẹlòmíín wà tó yá sí pé àtìgbà tí Ramadan tòun ti lọ, àfà kò gba ẹ̀mí mọ́ títí di àsìkò tá à ń gbà yìí. Ó sì jẹ́ nǹkan tí yóò ṣe kíni tó burú dáadáa.
Sì ń pera ẹ̀ ní mùsùlùmí.
Wọ́n sì ń pera ẹ̀ ní mùsùlùmí. Àwẹ̀ tàtà tí a mọ̀ sí àtọ̀tọ̀wò, nínú àǹfààní tí Ọlọ́run ọba máa ń lo àwẹ̀ tàtà fún tá a mọ̀ sí àtàtọ̀wò, òun náà ni pé tó bá di àlùkìyámà, tíṣẹ́ ò bá kọ̀m̀plìtì Náfìlà yìí lọ́lọ́run fẹ́ fi pè. Nítorí Ọlọ́run ọba sọ fún wa nínú hadithu, Ọlọ́run bá sọ fún wa nínú hadithu At-Tamimi Dari, òṣìṣẹ́ Ọlọ́run ọba sallallahu alayhi wa sallam, òṣìṣẹ́ Ọlọ́run ọba ní awwal ma yuhasabu bihi al-abdu yawm al-qiyamah salatuhu. Nǹkan àkọ́kọ́ tí Ọlọ́run ọba tó fẹ́ bi ẹrú tó bá di al-qiyama, òun náà tọ́lọ́run kọ́ fẹ́ ṣèṣirò, òun náà ní kíni? Òun náà ní ìrun. Ó ti tí ìrun ẹ̀ bá ti pé, Ọlọ́run ọba ó mójú kò láwọn nǹkan tó kù. Tó bá di pípé ìrun ẹ̀ ò pé, tọ́lọ́run bá wá wo ìrun ọ̀ranyàn tí ò pé, tó wo ààwẹ̀ ọ̀ranyàn tí ò pé, Ramadan tó gbà kò yanjú. Ààwẹ̀ Ọlọ́run ọba rí i pé àwọn ààwẹ̀ Ramadan tó gbà ó ní pírọ́blẹ́mù, ó lásídẹ́ǹtì, ó níbi tó kù sí. Kí lọ́lọ́run wá ṣe? Ọlọ́run wá sọ fún àwọn màlẹ́kà yìí pé unzuru, ẹ farabalẹ̀ kẹ́ ẹ wò dáadáa, hali tajiduna li abdin min tatawwu'in, ǹjẹ́ ẹ rí tàtà kan tó gbà láyé? Ǹjẹ́ ẹ rí kó gbàwẹ̀ tàtà kan? Ramadan ò yanjú ní sókè.
Àwẹ̀ náfìlà nù.
Ṣé ẹ wá rà àwẹ̀ náfìlà kan tó gbà láyé? Ṣó ń bẹnu ẹni tó gbàwẹ̀ tàtọ́wù? Ṣó ń bẹnu ẹni tó gbàwẹ̀ àwẹ̀ náfìlà? Tábà wá béèrè pé ǹjẹ́ ẹlẹ́rú mi kó gbàwẹ̀ náfìlà láyé, àwọn màlẹ́kà wa ní bẹ́ẹ̀ ni, a rí i pé ó gba eléyìí, ó gba eléyìí, ó gba eléyìí. Ọlọ́run wa ní tọ̀, tẹ́ ẹ bá ti rí náfìlà fún, ẹ bá ń fi náfìlà wọn, ẹ bá ń fi complete kíni, ẹ bá fi complete àwọn ibi tí àwẹ̀ tó ṣe kíni tó Títúmọ̀ pé àwọn àwẹ̀ tó bá jẹ́ àwẹ̀ tàtà tá a mọ̀ sí nawafil, Ọlọ́run ọba máa lò ó ní sábàbí fún yàn láti lè jẹ́ kí ó bá di alkiyama níbi tọ́rọ̀ wa bá kù sí, nítorí kó bá tún lè yanjú.
àwẹ̀ ṣe kù sí.
Bákan náà, àwẹ̀ tàtà ẹn kankan ni a máa lé ní kún ní mọ́ni, a máa lé ní kún ní bẹ̀rù Ọlọ́run, a máa lé ní kún ní súnmọ́ bẹ́ẹ̀ ni gbogbo ẹnikẹ́ni tí ó bá ṣe tán àti súnmọ́ Ọlọ́run ọba ọba àlekè ọlá. Èyí òun náà láàfin máa pe asákèésí pé ẹ jẹ́ kí mùsùlùmí kì í ṣẹni tí ó máa jẹun láti rọmọdọ́nà kan sí rọmọdọ́nà míì. Pé àwẹ̀ bá ti lọ báyìí o, ẹ wá wo mùsùlùmí, ẹ wá rí i pé kò wá rá àwẹ̀ ẹyọ kan gbà tí rọmọdọ́nà míì fi dé, ẹ̀ ń tọ̀ nǹkan ṣe, àárẹ̀ ti dénú gbèsè ayé ẹ̀, àárẹ̀ ti dénú gbèsè ayé ẹ̀, ó dáa.
Ìjẹ́ mùsùlùmí ẹ̀ ṣẹ́kù.
Mùsùlùmí ẹ̀ ó gbakú, mùsùlùmí ẹ̀ ò pé dáadáa. Bí mùsùlùmí èèyàn bá fẹ́ pé, téèyàn fẹ́ kí mùsùlùmí ó yanjú, kí èèyàn fẹ́ mùsùlùmí kó wọ́n gbakú, òun ni pé a gbọ́dọ̀ jẹ́ni tí yóò máa pọ̀ níbi àwọn kíni, àwọn ànáwáfìl, níbi náfìlà tí Ọlọ́run ọba fẹ́ kí èmi àti ẹ kí a máa yàn.
àwọn náfìlà àwẹ̀,
Oríṣi Ọlọ́run ọba
sallallahu alayhi wa sallam.
Oríṣi Ọlọ́run ọba náà fẹ́ràn tàtà, a máa gbà àwẹ̀ tàtà dáadáa. Ìyẹn ní ṣe ń bẹnu hadithu Abdullahi ibn Abbas radiyallahu anhuma. Wọ́n ní oríṣi Ọlọ́run sallallahu alayhi wa sallam, wọ́n ní oríṣi Ọlọ́run ma sama nabiyyu sallallahu alayhi wa sallam shahran kamilan ghayra Ramadan. Oríṣi Ọlọ́run ọba ò gbà àwẹ̀ kan kó péré àyàfi ká ní kó pé oṣù kan kó gbà pé complete, àyàfi àwẹ̀ Ramadan nìkan. Nítorí pé òjíṣẹ́ Ọlọ́run, wọ́n ní òjíṣẹ́ Ọlọ́run ọba máa gbà àwẹ̀ nínú àwọn oṣù, ẹ máa wá rò pé àbí kì í tiẹ̀ ṣínú mọ́ ni. Tó bá yá tán, òjíṣẹ́ Ọlọ́run ọba bákan náà á tún máa ṣínú, ẹ tún wá rò pé kì í ṣe kíni, àbí kì í gbààwẹ̀ ni.
kì í gbààwẹ̀,
Ìtumọ̀ ẹ̀ ni pé òjíṣẹ́ Ọlọ́run ọba sallallahu alayhi wa sallam a máa gbààwẹ̀ ní ọ̀pọ̀lọpọ̀ ọgbà lẹ́ni tí òun náà fi máa ń súnmọ́ Ọlọ́run ọba. Bí òjíṣẹ́ Ọlọ́run ọba ṣe tóní, bọ́lọ́run ọba ṣe nífẹ̀ẹ́ tóní, òjíṣẹ́ Ọlọ́run a máa ṣe kíni,
a máa gbààwẹ̀ tàtà.
A máa gbààwẹ̀ tàtà. Ó wá dáa jù kí àwa náà kí a máa sábà láti lè máa gbààwẹ̀ ká máa kọ́ṣe ànábì, ká máa gbààwẹ̀ tí a mọ̀ sí àwẹ̀ tàtọ́wù.
ká kọ́ṣe ànábì,
Òjíṣẹ́ Ọlọ́run ọba sallallahu alayhi wa sallam ó jẹ́ kó yé wa pé àwẹ̀ tàtọ́wù nínú oore tí Ọlọ́run ọba máa ń lò fún òun náà ni pé ń máa ń fún èèyàn ní agbára àti akin lórí gbogbo nǹkan tó bá jẹ́ nǹkan tí ọ̀tá bá ń gbé bọ̀. Èèyàn bá jẹ́ ní tí ń gbàwẹ̀ dáadáa, bàjẹ́ kan fẹjú mọ́ kò tẹ̀ ní rí tiẹ̀ rò, bóṣù kan fẹjú mọ́ kò ní rí tiẹ̀ rò, yóò máa ní ìfọ̀kànbalẹ̀ nínú ìgbésí ayé ẹ̀ sára Ọlọ́run ọba tí ń gbàwẹ̀ fún.
sára Ọlọ́run,
Yóò máa mọ̀ pé gbogbo àwọn tí wọ́n ń ṣe nǹkan yẹn, àwọn ń ṣe kíni, wọ́n ń ṣe lásán ni, wọ́n sì ń dààmú, wọ́n ń dààmú ara wọn ni.
wọ́n ń ṣe lásán ni,
Tó bá níbẹ̀, wọ́n ní òṣìṣẹ́ Ọlọ́run ọba sallallahu alayhi wa sallam, káàna Rasulullah sallallahu alayhi wa sallam, òjíṣẹ́ Ọlọ́run ọba máa gbàwẹ̀ nínú gbogbo oṣù kọ̀ọ̀kan.
Oṣù kan kì í lọ kó jíṣẹ́ Ọlọ́run ọba máa yàn náfìlà. Tó bá wá ń tẹ̀lé ànábì, tó jẹ́ tí ń ṣe ta ànábì Muhammad, tó jẹ́ tó jẹ́ mùsùlùmí òdodo, tó fẹ́ bá ànábì wọnú àlìjẹ́nnà, tó sì fẹ́ pé àwọn ibi tó kù sí kọ́lọ́run ọba mójú kò fún ẹ, tó láwọn ìṣòro tí ń kojú ẹ, tó láwọn ọ̀tá tí ń lé ẹ, tó láwọn tí ń dà ẹ́ láàmú, ọ̀rọ̀ àyàn ni kó ṣe kí ni? Ọ̀rọ̀ àyàn ni kó máa kọ́ṣe Ànábì wa Muhammad kó sì máa gba àwẹ̀ tí a mọ̀ sí àwẹ̀ tàtà, èyí tí a mọ̀ sí àtàtọ̀wọ̀.
sallallahu alayhi wa sallam.
Nínú àwọn ìran àwẹ̀ èyí tí a mọ̀ sí àwẹ̀ àtàtọ̀wọ̀, àwọn àwẹ̀ míì wà gẹ́gẹ́ báyìí sọ fún wa, òun ni àwẹ̀ kágbà lónìí káṣí lọ́la, ìyẹn àwẹ̀ tí a mọ̀ sí àwẹ̀ Ànábì Dawud alayhi salatu wassalam. Nínú ẹ̀ òun náà ni àwẹ̀ lẹ́ndì àti àwẹ̀ jèdì. Nínú ẹ̀ òun náà ni kéèyàn máa gba àwẹ̀ mẹ́ta mẹ́ta nínú oṣù kọ̀ọ̀kan. Ó lè gbà ní 13, 14, 15, ó sì lè gbà níjọ́ tó bá wù nínú oṣù kọ̀ọ̀kan, kó rí i pé òun gba àwẹ̀ mẹ́ta nínú oṣù kọ̀ọ̀kan. Nínú ẹ̀ òun náà ni kéèyàn gba àwẹ̀ àràfá, kéèyàn gba àwẹ̀ Àṣúrà àti àwọn àwẹ̀ míì bẹ́ẹ̀ bẹ́ẹ̀ léyìí tí ó dáa kí ẹ̀dá ó máa gbà. Lẹ́yìn ìgbà tí a bá ti wá padà wá, àwọn àwẹ̀ wọ̀nyí, kí ni nǹkan tí Ànábì sọ lórí ẹ̀ sallallahu alaihi wasallam, àti pé àwọn ìdájọ́ míì tó bá tún dìrọ̀ mọ́, a máa tẹ̀síwájú. Wa sallallahu wa sallam ala nabiyina Muhammad wa ala alihi wa sahbihi ajma'in.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Ọ̀rọ̀ wa tí à ń bá bọ̀ nípa àwọn àwẹ̀ àtàtọ́wò tá a mọ̀ sí àwẹ̀ tàtà, ìyẹn ni àwọn àwẹ̀ àdágbà, èyí tó dáa kí mùsùlùmí kó jẹ́ ní tí ó máa gbà àwẹ̀. Àwẹ̀ dáa gan, àwẹ̀ wúlò nù ara. Àwẹ̀ afúnilálàáfíà, afúnníbẹ̀rù Ọlọ́run, afúnni ní ìmánì, afúnni ní àlékún, àbá àdójú abánimú ìṣòro kó Ọlọ́run àmọ́ ló sáàbí níbi àti mú ìṣòro kó, amúnirí àzìkí, amúnirí gbogbo nǹkan téèyàn ń fẹ́ láyé, yóò fún ní ìfọ̀kànbalẹ̀, yóò múni ní ìgboyà níwájú gbogbo nǹkan tó jẹ́ ọ̀tá. Oríṣi Ọlọ́run ọba
sallallahu alayhi wa sallam
ó ti pè wá sákìyèsí lọ́pọ̀lọpọ̀ àwọn àhàdíìsì yìí tá a ti kà síwájú, léyìí tí ṣe ń fún wa ní àǹfààní àti ọlá àti àlùbáríkà èyí tí ń bẹ ń bi pé kéèyàn máa gba àwẹ̀ tàtà.
Àwẹ̀ tàtà.
Àwọn àwẹ̀ wọ̀nyí, gẹ́gẹ́ bá a ṣe ń sọ, ìmí ń bẹ́ẹ̀ tó yá sí pé àwẹ̀ kágbàwẹ̀ ńjọ́ kan káṣínú ńjọ́ mi, gẹ́gẹ́ bí àwẹ̀ Ànábì Dawud alayhi salatu wassalam.
Salatu wassalam.
Èyí tó tẹ̀lé òun náà ni àwẹ̀ oṣù Muharram, ìyẹn ni oṣù tó jẹ́ àwọn oṣù ọ̀wọ̀, oṣù èèwọ̀, tó jẹ́ oṣù àkọ́kọ́, oṣù ojú ọ̀run. Kẹ́dà ó gbà àwẹ̀ ń bẹ̀, kó gbà àwẹ̀ tí ó pọ̀ mẹ́, pàtàkì jùlọ ọjọ́ kẹwàá. Tó bá tó wá fẹ́ fi kún ọjọ́ kìíní, ọjọ́ kẹsàn-án, kó gba ọjọ́ kẹsàn-án fi kún. Bí ṣe mẹ́nu hadith anabi
sallallahu alayhi wa sallam.
Oṣù Ọlọ́run ọba ní afdalu siyam ba'da Ramadan shahrullahi al-muharram. Nínú àwọn ọjọ́ tí ó lọ́lá jù lẹ́yìn àwẹ̀ Ramadan, òun náà ni àwẹ̀ téèyàn gbà nínú oṣù kìíní, oṣù Muharram. Ó wà ní wa afdalu salah ba'da al-farida, nínú àwọn ìrun tó lálàáfíà jù lẹ́yìn ìrun ọ̀ranyàn, òun náà ni sọláàtù layl, ìrun téèyàn bá jí lóru téèyàn bá kí, ìyẹn ìrun náfìlà tòru. Ló fi dáa kí mùsùlùmí kí wọ́n máa sun àsùnpéye, wọ́n máa sun àsùnhàrùn. Mùsùlùmí láti lè máa dìde lóru kó máa ṣe kíni, kó máa yan Náfìlà fún Ọlọ́run ọba.
kó máa yan náfìlà.
Nínú àwọn àwẹ̀ tó jẹ́ àwẹ̀ àtàtọ́wù, àwọn àwẹ̀ àdágbà, àwọn àwẹ̀ náfìlà, òun náà ni sittu shawal, ìyẹn ni mẹ́fà tá a máa ń gbà lẹ́yìn ìgbà tí Ramadan tí ó bá kọjá tán. Gẹ́gẹ́ bí òjíṣẹ́ Ọlọ́run bá sallallahu alaihi wasallam wọ́n sẹ́nu hadithu Abi Ayyub al-Ansari ní Sahih al-Muslim, òjíṣẹ́ Ọlọ́run ní man sama Ramadan thumma atba'ahu sittan min Shawwal, tí Ọlọ́run bá ní fún yàn láǹfààní láti gba àwẹ̀ Ramadan tán, tó wá fi mẹ́fà tó fi kún nínú oṣù Shawwal àbí láti inú oṣù Shawwal lọ, wọ́n ní kana kasiyami dahar, yóò dàgẹ́ bí ẹni tó fi gbogbo gbèsè ayé àbí ọdún kan gbààwẹ̀.
Sallallahu alayhi wa sallam.
Tí bá ń ṣe bẹ́ẹ̀ lọ́dọọdún, yóò dàbí ẹni tí ó fi gbogbo gbèsè ayé tó fi ṣe kiri, Tó fi gbààwẹ̀ síwájú Ọlọ́run ọba.
tó fi gbàwẹ̀ síwájú Ọlọ́run.
Nínú àwọn àwẹ̀ tó jẹ́ àwẹ̀ tí ó jẹ́ àwẹ̀ tàtà, òun náà ni àwẹ̀ ọjọ́ lẹ́ndì, ọjọ́ lẹ́ndì nínú gbogbo náà ọ̀sẹ̀ kọ̀ọ̀kan. Bí ṣe bẹ́ẹ̀ nù hadith Abi Qatada al-Ansari, tí òjíṣẹ́ Ọlọ́run ọba sallallahu alayhi wa sallam lamma su'ila an sawmihi yawm al-ithnain, Ìgbà tí wọ́n bi Ànábì sallallahu kí ló fà tó iṣẹ́ Ọlọ́run fi máa ń gbààwẹ̀ ní ọjọ́ lẹ́ndì, ó ní iṣẹ́ Ọlọ́run bá ní fihi wulidtu, nítorí pé ọjọ́ náà ni wọ́n bí mi, wà fihi unzila alayhi, ní ọjọ́ náà ni wọ́n tún ṣe kíni, ni wọ́n sọ tírà kalẹ̀ fún mi.
alayhi wa sallam
Nínú ẹ̀ náà ni Ọlọ́run, nínú ọjọ́ náà ni Ọlọ́run ọba ọkọ̀ ránṣẹ́ sí mi, tó ránṣẹ́ bí sí mi, tí ó sì sọ mí di ànábì Ọlọ́run ọba sallallahu
alayhi wa sallam.
Nínú àwọn àwẹ̀ tó jẹ́ àwẹ̀ àdágbà, torí pé ìran àwẹ̀ tó jẹ́ àwẹ̀ àdágbà mẹ́jọ ni gbogbo wọn. Mélòó ni mo pè é?
Mẹ́jọ.
Mẹ́jọ ni gbogbo wọn. A ti sọ pé àwẹ̀ Ànábì Dawud, ká gbàwẹ̀ lónìí kí a ṣe ń lọ́la. A sọ fún wa pé àwẹ̀ Muharram, ìyẹn àwẹ̀ ìbẹ̀rẹ̀ Muharram nínú oṣù Muharram, pàtàkì jùlọ èyí tí a mọ̀ sí Àtàsún àti Ashura, èyí tí bẹ́ẹ̀ nínú ẹ̀, òun náà ni àwẹ̀ ọjọ́ mẹ́ta nínú oṣù kọ̀ọ̀kan, kéèyàn máa gbàwẹ̀ mẹ́ta nínú oṣù ẹyọ kọ̀ọ̀kan. Nínú ẹ̀ òun náà ni àwẹ̀ situ Shawwal, èyí tí jẹ́ mẹ́fà lẹ́yìn ìgbà tí a bá gbàwẹ̀
Ramadan tán.
Nínú ẹ̀ òun náà ni àwẹ̀ ọjọ́ lẹ́ndì léyìí tí à ń sọ yìí, òun náà ni ẹlẹ́karùn-ún léyìí tá à ń sọ yìí. Nínú ẹ̀ òun náà ni kí èèyàn máa gba mẹ́wàá ìbẹ̀rẹ̀ Zulhijja àbí mẹ́sàn-án ìbẹ̀rẹ̀ Zulhijja.
Zulhijja.
Ìyẹn ni pé oṣù kejìlá ojú ọ̀run, kéèyàn gba tàkọ́kọ́, èkejì, ẹ̀kẹta, ẹ̀kẹrin, àkarùn. Tó bá wá bọ́ lọ́wọ́ ẹ̀ pátápátá, kò lè gbà bẹ́ẹ̀, kó gba tìjọ́ Àràfá nìkan. Ẹ̀yẹn ni pé àwọn àwẹ̀ tí ó bá jẹ́ mẹ́wàá ìbẹ̀rẹ̀ Zulhijja àbí mẹ́sàn-án ìbẹ̀rẹ̀ Zulhijja, léyìí tí ó fi gba tìjọ́ Àràfá náà bákan náà, òun náà ni níjọ́ ọdún ó láǹfààní àti febi sínú bẹ́ẹ̀ náà, kó fi lọ yídì, kó dé lẹ́yìn ìgbà tó bá pẹran tán, kó wá ṣe kíni, kó wá ṣínú. Bákan náà, nínú àwọn àwẹ̀ tí ẹlẹ́ẹ̀keje nínú àwẹ̀ tí èèyàn gbọ́dọ̀ gbà, òun náà ni àwẹ̀ èyí tí a mọ̀ sí àwẹ̀ fún kéèyàn kàn gba àwẹ̀ sójú ọ̀nà tọ́lọ́hun, kéèyàn gba àwẹ̀ sí tọ́lọ́hun láì nídìí kankan.
ojú ọ̀nà tọ́lọ́hun
Ẹni pé bóyá ó kàn wù mí kí n gba àwẹ̀ lónìí sójú ọ̀nà tọ́lọ́hun, bí èèyàn bá láǹfààní àti gba àwẹ̀ sójú ọ̀nà tọ́lọ́hun, oṣù Ọlọ́run ọba
sallallahu alayhi wa sallam,
ó ní man sama yawman fi sabilillah, ẹni tó bá láǹfààní àti gba àwẹ̀ ọjọ́ kan ṣoṣo sójú ọ̀nà tọ́lọ́hun, Ọlọ́run ó lò ń sábàbí láti lè jẹ́ kí wọ́n gbé jìnnà sí inú náà tọ́lọ́run ọba. Nínú àwọn àwẹ̀ ìran ẹlẹ́ẹ̀kẹjọ èyí tí ń ṣe àwọn àwẹ̀ àdágbà, òun náà ni àwẹ̀ tí èèyàn ń gbà nínú oṣù tí a mọ̀ sí oṣù Ṣàbáàn, ìyẹn oṣù tí a wà ń díẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, léyìí tí a padà yanjú ẹ̀ láìpẹ́ insha Allah ta'ala. Oṣù tí a wà nínú ẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí nísìnyí, oṣù tó yẹ ká pọ̀ ní náfìlà, ká pọ̀ ní náfìlà ká fi lọ pàdé àwẹ̀ Ramadan, òun náà ni oṣù tí à ń bẹnu ẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí nísìnyí. Tọ́ èyí tó lọ́lá jù nínú àwọn àwẹ̀ téèyàn gbọ́dọ̀ máa gbà, torí pé báyìí sọ pé kéèyàn máa gbà àwẹ̀ yìí, ìyẹn ò túmọ̀ pé kó wá sọ gbogbo ìgbésí ayé di kíni. Ọlọ́run ọba, Ọlọ́run gbogbo nǹkan tọ́lọ́run fẹ́ ká ṣe, Ọlọ́run ò fẹ́ àṣejù ńbẹ̀. Ọlọ́run ò fẹ́ àṣe ètò, kò sì fẹ́ àṣejù. Kéèyàn ó ṣe gbogbo nǹkan téèyàn bá ṣe níwọ̀ntún Ọlọ́run ọba ò fẹ́ kéèyàn ó ṣàṣejù nínú gbogbo nǹkan téèyàn bá ṣe.
wọ̀n sí.
Ọlọ́fà ọ̀rọ̀ ẹ̀sìn wa pàápàá kì í sọ̀rọ̀ ẹ̀sìn téèyàn ó mú kókókókó gbogbo nǹkan, kéèyàn máa sọ pé kèfèrí ni téèyàn bá ṣe bí bídíà ni, téèyàn bá ṣe tọ̀hún haram ni, bá ṣe ní.
haram,
Ọlọ́run ò fẹ́ ká mú nǹkan ní kókókókó, Ọlọ́run fẹ́ ká máa mú nǹkan níwọ̀ntúnwọ̀nsì, ká máa kó má le jù,
kó sì má rọ̀ jù.
Ìyẹn ni nǹkan tí Ọlọ́run ọba fẹ́ fún èmi àti ẹ. Nínú hadith Abdullahi ibn Amr radiyallahu anhu, wọ́n lọ sọ fún anabi pé Abdullahi ibn Amr ibn As, wọ́n ló fẹ́ràn àti máa gbà ẹ̀ gbogbo ìgbésí ayé ní fi máa ń gbà ẹ̀, ń sì máa ń dìde lóru tí wàhálà ẹ̀ ti máa ń pọ̀ jù. Wọ́n lọ sọ bẹ́ẹ̀ fún anabi
sallallahu alaihi wasallam.
Òun náà sọ pé bẹ́ẹ̀ náà ni mà ṣe. Oṣù Ọlọ́run wá pè, oṣù Ọlọ́run wá bi léèrè pé mo gbọ́ pé báyìí báyìí ló ń ṣe, mo sì gbọ́ pé báyìí báyìí ló sọ pé ó mà ṣe, ó máa yan náfìlà gbogbo ó sì máa gbà àwẹ̀ lọ léyìí tó tẹ̀ nífẹ̀ẹ́. Ó wá ní Abdullahi ibn Amr ibn As, ó ní mo wá ń sọ fún ànábì pé, ó ní kultuhu, ó ní mo sọ fún ànábì pé bẹ́ẹ̀ ni mo sọ bẹ́ẹ̀, bí abi anta wa um, nítorí pé n gbọ́dọ̀ parọ́ fún ìrẹ̀ ànábì sallallahu alaihi wasallam, ìwọ ni bàbá, ìwọ ni ìyá fún mi, lóòótọ́ ni mo sọ bẹ́ẹ̀. Ànábì wa sọ pé fa innaka la tastati'u dhalik, ànábì lóò lè ṣe bẹ́ẹ̀, kò sì yẹ kó o ṣe bẹ́ẹ̀. Ó wá ní fasum wa aftir, máa gba àwẹ̀ kó o sì máa ṣínú, kó o sì máa dìde lóru, kó o sì láǹfààní kó o tún máa fàsìkò wá, kó o máa fi ṣe kíni, kó o máa fi sùn. Ó wá ànábì wa sọ fún pé sallallahu alayhi wa sallam, ó ní wasum mina shahri thalathatan, mo fẹ́ kó o máa gbà nínú oṣù kọ̀ọ̀kan mẹ́ta péré nínú oṣù kọ̀ọ̀kan. Ó wá sọ fún ànábì pé, ànábì wa sọ pé fa innal hasanata bi ashi amthaliha, nítorí pé gbogbo iṣẹ́ téèyàn bá ṣe yóò máa fi gbẹ̀san mẹ́wàá. Ìtumọ̀ ẹni pé tó o bá ti ń gba mẹ́ta nínú oṣù kan, Bí ipò òfin gbogbo ọdún kan gbàwẹ̀ náà ni, torí pé bí òfin oṣù kan gbàwẹ̀ náà ni, pé tó bá gba mẹ́ta nísìn, Ọlọ́run fún ẹ ní ládàá 30, torí pé iṣẹ́ kan ṣo yóò máa fi gba ládàá 10. Tó bá ń gba mẹ́ta mẹ́ta ní oṣù kọ̀ọ̀kan, bí ipò òfin wo ìgbésí ayé náà fi ṣe ó fi gbàwẹ̀ ni.
Ó fi gbàwẹ̀ náà ni.
Ó wá ń sọ fún Ànábì pé ó ní òjíṣẹ́ Ọlọ́run ọba, ó ní kóltù inni, ó ní mo sọ fún òjíṣẹ́ Ọlọ́run ọba pé èmi tó ń rí o, mo lágbára ju mẹ́ta nínú oṣù kan lọ.
Allahu Akbar.
Ó ti yé. Ó ní mo sọ fún òjíṣẹ́ Ọlọ́run ọba pé mo lágbára ju mẹ́ta
nínú oṣù kan lọ.
Òjíṣẹ́ Ọlọ́run wá ń sọ fún pé tó bá rí bẹ́ẹ̀, ó ní fasum yawman wa aftiru yawmain, máa gba àwẹ̀ ọjọ́ kan kó o máa fijọ́ méjì ṣìnù. Òjíṣẹ́ Ọlọ́run ní máa fijọ́ kan gbàwẹ̀ kó o máa fijọ́ méjì kó o máa Kó o máa fi ṣínú.
Kó máa fi ṣínú.
Ó ní mo tún wá sọ fún pé mo lágbára jù bẹ́ẹ̀ lọ, àwọn ẹjọ́ kan ṣo máa fijọ́ méjì ṣìnù. Òjíṣẹ́ Ọlọ́run, mo lágbára jù bẹ́ẹ̀ lọ. Òjíṣẹ́ Ọlọ́run wa tó bá rí bẹ́ẹ̀, fasum yawman wa aftiru yawman, máa gba àwẹ̀ ńjọ́ kan kó o máa fijọ́ kan fi ṣìnù. Òjíṣẹ́ Ọlọ́run wá sọ fún, ó tó wá sọ fún òjíṣẹ́ Ọlọ́run pé òjíṣẹ́ Ọlọ́run, mo lágbára jù yẹn náà lọ, àwẹ̀ ẹjọ́ nìyí kí n ṣe lọ́la, mo lágbára jù bẹ́ẹ̀ lọ, mo lágbára pé kí n má gbàwẹ̀ lọ́sẹ̀. Ànábì ní rárá, tó bá rí bẹ́ẹ̀, má kọjá èyí tí mo sọ yẹn. Wa huwa afdalu siyam, òun náà ni àwẹ̀ tó lọ́lá jù, òun náà sì ni àwẹ̀ Ànábì Dawud
alayhi salatu wassalam.
Nínú hadith mi, òjíṣẹ́ Ọlọ́run ọba sallallahu alayhi wa sallam, òjíṣẹ́ Ọlọ́run ọba sọ fún pé máa gba àwẹ̀ kó o sì máa fàṣọ kan kó o máa fi ṣínu, nítorí pé fa inna li aynika alayka haqqa, nítorí pé ojú ẹ náà lẹ́tọ̀ọ́ kan tó yẹ kó o fún, ó yẹ kó o lásìkò tó máa díjú náà tó máa fún un nísinmi. Ó ní bákan náà, àwọn ara ẹ li jismika alayka haqq, àwọn ara ẹ náà láǹfààní kan tó yẹ kó fún ọ, ó yẹ kó o lásìkò kan tó máa ṣe kíni, ní wọn lẹ́tọ̀ọ́ wọn tó máa fi sinmi.
tó máa fún wọn lẹ́tọ̀ọ́
Ó máa yẹ pé gbogbo gbà náà ló máa lò wọn. Ọlọ́run ọba fẹ́ pé tá a bá ṣiṣẹ́, ká máa lásìkò kíni, ká máa ní àsìkò sinmi. Nínú ọ̀rọ̀ mi, òjíṣẹ́ Ọlọ́run ọba sallallahu alayhi wa sallam, Ó ní ahabbu siyami ilallah, èyí tọ́lọ́run ọba nífẹ̀ẹ́ sí jù náà àwẹ̀, òun náà ni àwẹ̀ Ànábì Dawud alayhi salatu Bákan náà, náfìlà tí Ọlọ́run ọba nífẹ̀ẹ́ sí jù, òun náà ni náfìlà Ànábì Dawud alayhi salatu wassalam.
Sallallahu alayhi wa sallam. wassalam.
Wọ́n ní Ànábì Dawud á máa sùn ní òru ní sùlùfẹ́, yóò máa fi ìdá mẹ́ta méjì fi sùn, yóò máa fi ìdá mẹ́ta kan tó kù yẹn, nígbà bá pín òru sí ọ̀nà mẹ́ta, yóò kó méjì mẹ́ yóò fi sùn, ìdá kan tó kù yóò fi dìde, ló fi ṣe kíni, ló fi yan náfìlà fún Ọlọ́run, yóò tó sùn díẹ̀ kó tó di pé bóyá ó tó wá kí àsùbá fún Ọlọ́run ọba ọba àlekè ọlá. Tọ́ àwẹ̀ tàtà tá à ń sọ yìí pé kéèyàn máa gbà, àwọn ìran kan wà tí wọn ò gbọ́dọ̀ gbàwẹ̀ láì, tí wọn ò gbọ́dọ̀ gbàwẹ̀ láì láṣẹ, láì gbàṣẹ àfọ̀n. Ọ̀rọ̀ yẹn ni kí wọ́n gbàṣẹ náà kí wọ́n tó gbàwẹ̀. Àwọn ìran kan wà, ọ̀rọ̀ yẹn ni kí wọ́n gba àṣẹ náà kí wọ́n tó ṣe Kí wọ́n tó lè gbàwẹ̀.
kí wọ́n tó lè gbàwẹ̀.
Nínú àwọn ìran tí wọ́n gbọ́dọ̀ gbàṣẹ kí wọ́n tó gbàwẹ̀, àwọn ìran tí wọ́n gbọ́dọ̀ gbàṣẹ kí wọ́n tó gbàwẹ̀ tàtà, alákọ̀ọ́kọ́ mẹ́, òun náà ni azawuja, ìyẹn ni ìyàwó nílé ọkọ ẹ̀, kò gbọ́dọ̀ gbàwẹ̀ tàtà láì gbàṣẹ lọ́dọ̀ ọkọ. Ẹ̀ nítorí pé ó ṣeé ṣe kọ́kọ́ fẹ́ nídìí ẹ̀ lọ́sàn-án, níbi kọ́kọ́ fẹ́ bá a lò pọ̀, níbi kọ́kọ́ fẹ́ súnmọ́. Èèwọ̀ ni kóbìnrin ó gbà àwẹ̀ tàtà láì sọ fọ́kọ ẹ̀, yẹn àwẹ̀ àdágbà, láì sọ fún ọkọ ẹ̀ pé mo fẹ́ pé mo fẹ́ gbàwẹ̀ lọ́la.
gbàwẹ̀, Allahu Akbar.
Obìnrin yìí gbàwẹ̀ láì gbàṣẹ lọ́dọ̀ láì gbàṣẹ lọ́dọ̀ ọkọ ẹ̀.
ọkọ ẹ̀,
Ẹlẹ́ẹ̀kejì, ìran ẹlẹ́ẹ̀kejì tí ò gbọ́dọ̀ gbàwẹ̀ láláì jẹ́ pé bóyá ó gbàṣẹ lọ́dọ̀, kó gbàṣẹ náà kó tó di pé ó gbàwẹ̀, òun náà ni àlejò tó lọ bá àyàn lé. Àlejò tó lọ ṣe kí ni?
Tó lọ bá yàn lé.
Tó lọ bá àyàn lé, bí Ànábì ṣe sọ fún wa
sallallahu alayhi wa sallam.
Àlejò tó lọ wo èèyàn lé, bóyá ó lọ bá yàn lálejò, ó gbọ́dọ̀ gba àwẹ̀ tàtà, àwẹ̀ àdágbà, láì sọ fún ẹni tó lọ bá lálejò pé mo fẹ́ Mo fẹ́ gbàwẹ̀, nítorí pé ó ṣe kóun ṣe wàhálà kó ti lọ ra gbá, kó ra wo, Fún ẹ pé mo lálejò, yóò jẹun lọ́la, ìwọ sì fẹ́ sùn mẹ́ni, yóò jẹun lọ́la, ìwọ wá jí nísìnyí lólóò ṣe kí Lólóò gbàwẹ̀.
Mo fẹ́ gbàwẹ̀. Kó dáná mo lálejò. Ọlọ́wọ́ gbàwẹ̀. Owó èsì oúnjẹ nù.
Owó èsì oúnjẹ nù, o tún wéṣì owó, o tún wéṣì wàhálà ẹ̀. Nítorí bẹ́ẹ̀, àlejò tó lọ bá èèyàn lé kì í gbà àwẹ̀ láì ṣe kí ni?
Láì má fi lọ
láì má gbàṣẹ lọ́dọ̀ ẹni tó lọ bá lé. Bí ọkọ bí ìyàwó ò ṣe gbọ́dọ̀ gbà àwẹ̀ láì gbàṣẹ lọ́dọ̀ Lọ́dọ̀ ọkọ ẹ̀, nítorí pé tọkọ bá ló yá lọ́sàn-án àwẹ̀, kò gbọ́dọ̀ pé mò ń gbà àwẹ̀ lọ́wọ́, ó yá, ó ti yá náà nù.
ọkọ rẹ̀. Dandan nù.
Bẹ́ẹ̀ náà ni àlejò kò láǹfààní àti gbà àwẹ̀ láì ṣe kiri, láì gbàṣẹ lọ́dọ̀ Lọ́dọ̀ onílé.
láì gbàṣẹ lọ́dọ̀ onílé.
Bákan náà ni ẹni tí ò gbọ́dọ̀ gbà àwẹ̀ láì gbàṣẹ, òun náà ni ẹni tí wọ́n ti pè síbi ìnáwó.
Wọ́n ti fún onídáwà pé lágbájá o, a fẹ́ ṣe súná lọ́la.
Ìkómọ wà lọ́la.
Ìkómọ wà lọ́dọ̀ wa.
Lọ́la.
Inshallah, ẹ rí mi bẹ̀, mò ń bọ̀ mbẹ̀. Ó wá fẹ́ lọ bẹ̀ náà, ó wá ṣe kíni? Ó wá gbà àwẹ̀ lọ bẹ̀. Ó ṣe kíni?
Ó gbàwẹ̀ lọ bí ìnáwó.
Àwọn tó ń sì ti múra lẹ̀ pé a gbọ́dọ̀ gbàlejò lágbájá,
Alálejò àfa báyìí, ìmámù báyìí ń bọ̀.
Ìmámù ń bọ̀, a gbọ́dọ̀ má ṣe kíni kan. Ó wá dé tán, ó lóun ṣe kíni?
Òun lòún gbàwẹ̀.
Ó lóun gbàwẹ̀. Irú àwọn wọ̀nyí wọ́n gbà ẹ̀ ń wà lọ́la, àmọ́ mo kàn fẹ́ wá kí n wá jẹ́ pé dáwà yín ni, àmọ́ mo ná àwẹ̀ kan tí mò ń gbà, kẹ́ ẹ mọ́ lọ ṣe wàhálà sílẹ̀. Ó ti yanjú ọ̀rọ̀.
Ó ti yanjú ọ̀rọ̀.
Ó ti ṣe kí ni?
Ó ti yanjú
ọ̀rọ̀. Àmọ́ pé wá gbà àwẹ̀ lọ láì gbàṣẹ lọ́dọ̀ àbí láì sọ fẹ́ni tó ń lọ́dọ̀ ẹ̀, kò ṣe kí ni? Kò bá nǹkan mu.
Kò bójú mu.
Nínú ìran ẹni tí ò gbọdọ̀ gbà àwẹ̀ láì gbàṣẹ ni ìran ẹni tó bá jẹ́ àmà ẹrúbìnrin àbí ọmọ ọ̀dọ̀ gan tí ń bẹ lọ́dọ̀ èèyàn, àbí ẹrúbìnrin léyìí tí ń bẹ lábẹ́ ọ̀gá ẹ̀. Ntọ́ ẹrúbìnrin tí ń bẹ lábẹ́ ọ̀gá ẹ̀ nísìnyí kò láǹfààní àti gba àwẹ̀ láì gbàṣẹ, kì í ṣọmọ ọ̀dọ̀ lákọ̀ọ́kọ́, ẹrú nìkan tá à ń sọ. Àmọ́ ọmọ ọ̀dọ̀ gan tí ń bẹ nílé tó bá fẹ́ gbà àwẹ̀, kó sọ fáwọn ọ̀gá ẹ̀ pé mo fẹ́ gbà àwẹ̀ lọ́la, mo fẹ́ ṣe kí ni?
Mo fẹ́ gbàwẹ̀ lọ́la.
Mo fẹ́ gbà àwẹ̀ lọ́la. Torí àwọn lè fẹ́ ránṣẹ́ kan tí yóò tó tóbi, wọ́n lè fẹ́ rán níṣẹ́ kan tí ó lágbára, wọ́n lè fẹ́ fi nǹkan kan fi ha tó já sí pé ààwẹ̀ ò ní lè jẹ́ kó rí nǹkan òun ṣe dáadáa. Ó ti yé. So ọ̀rọ̀ yẹn ni kó sọ fún wọn pé mo fẹ́ gbààwẹ̀ ní ọ̀la. Bákan náà, gbogbo ẹnikẹ́ni tí ó bá jẹ́ ọmọ ọ̀dọ̀ nílé àbí ẹrú lábẹ́ ọ̀gá ẹ̀ kò lẹ́tọ̀ọ́ àti gbààwẹ̀ láì gbàṣẹ pé mo fẹ́ ṣe kíni?
Mo fẹ́ gbààwẹ̀
lọ́la. Nínú ìran àwọn ẹni tí ò gbọ́dọ̀ gbààwẹ̀ láì gbàṣẹ, òun náà ni al-ajir, ẹni tí à ń ṣe ní ẹni tó já sí pé agbéṣẹ́ fún, alágbàro tí ń bá ní roko àbí bíríkìlà tí ń bá ní ṣiṣẹ́, ó ti yé, bíríkìlà tí ń bá ní ṣiṣẹ́, alágbàro tí ń bá ní roko, òun náà ò lẹ́tọ̀ọ́ àti gbà àwẹ̀ láì sọ fún ẹni tí tó gbéṣẹ́ fún, torí pé ó lè gbà àwẹ̀ kó dọ̀sán káàwẹ̀ yẹn mọ́ fún un láǹfààní àti lè ṣiṣẹ́ tí wọ́n bẹ̀ bó ṣe tọ́, torí pé Tíṣẹ́ ò lọ gbélẹ̀.
tíṣẹ́ ò gbélẹ̀.
Bóyá wọ́n ní ẹ fẹ́ bá roko nísìn, ó wá gbààwẹ̀ lọ́bẹ̀. Ṣé ẹ mọ̀ pé ẹni tó gbààwẹ̀ lọ bí tó fẹ́ roko, ó lè dọ̀sán àwẹ̀ kó má lè ṣe kíni?
Kó má lè ṣiṣẹ́.
Kó má lè ṣiṣẹ́, iṣẹ́ ò wá gbélẹ̀. Àmọ́ báyìí pé ẹni tó ń ti mọ̀ pé ó gbààwẹ̀ tẹ́lẹ̀, yóò ti mọ̀ pé tọ̀ ẹ bóyá díẹ̀ ní kẹ́ ẹ ṣe, àbí rárá ẹ tẹ́ ẹ bá ń ṣe lọ, bóyá kò ní tètè fún un ní gbogbo owó, àbí bẹ́ẹ̀ kọ́ kò ní fẹ́ ṣèmúra kan fún, bóyá òun tẹ̀ fẹ́ tọ́jú, òun fẹ́ sóúnjẹ kan fún, àbí àwọn nǹkan míì tó jọmọ́ bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Irú àwọn nǹkan bẹ́ẹ̀, ẹni tá a gbéṣẹ́ fún bíi bíríkìlà bí àwọn nǹkan kan tó bá ní ṣiṣẹ́, òun náà ò lẹ́tọ̀ọ́ àti gbà àwẹ̀ láì jẹ́ kí wọ́n mọ̀ pé mo fẹ́ gbà àwẹ̀ o, tí òfin ní dá iṣẹ́ dúró, nítorí pé iṣẹ́ tí wọ́n bẹ̀ẹ́ níṣẹ́ ó lè jẹ́ṣẹ́ pẹ̀sẹ̀, ó lè jẹ́ṣẹ́ kánjúkánjú tó yẹ pé wọ́n gbọ́dọ̀ parí ẹ̀ ní ọjọ́ òun. Nígbà tí wọ́n bá gbà àwẹ̀ tó bá dọ̀sán àwẹ̀ tó ò lè tẹ̀síwájú mọ́, yóò wá kọ́ dí iṣẹ́ tó yẹ kí tó yẹ kó ṣe lóòjọ́, yóò wá kó bá iṣẹ́ tí ó yẹ kí àwọn tọ̀hún kí wọ́n ṣe kí ni?
ó ṣe lọ́jọ́, Allahu Akbar.
Kí àwọn tọ̀hún kí wọ́n ṣe. Àmọ́ gbogbo bá a ṣe wá sọ sílẹ̀ yìí, gbogbo bí a ṣe sọ sílẹ̀ yìí, lábẹ́ hadith anabi
sallallahu alayhi wa sallam,
gbogbo ẹ̀kọ́ kan náà ni ó ní ẹ̀rí. Aláwọ̀kọ́ wọn náà hadith Abi Hurairah radiyallahu anhu, alhadith al-muttafaq alayhi, òṣìṣẹ́ Allah sallallahu alayhi wa sallam ó ní la tasuma al-mar'atu, ó ní obìnrin ò gbọ́dọ̀ gbààwẹ̀ wà ba'luha shahidun, tọkọ ẹ̀ sì ń bẹ́ lé, illa bi idnihi, àyàfi kó gbàṣẹ lọ́wọ́ ta ni?
Lọ́dọ̀ ọkọ rẹ̀.
Lọ́dọ̀ ọkọ ẹ̀ náà. Ó ní obìnrin ò gbọ́dọ̀ gbààwẹ̀ wa zawjuhu aw wa ba'luhu shahidun, tọkọ ẹ̀ ń bẹ́ lé, tí ìṣe pọ́kọ ẹ̀ rìnrìn àjò, ẹni tọkọ ẹ̀ rìnrìn àjò ó láǹfààní àti gbààwẹ̀. Bóyá ọkọ voyage, ó ti mọ̀ pé ọkọ ò sí lé o, bóyá ọ̀sẹ̀ kan àbíjọ́ mẹ́ta kan lọ́kọ fẹ́ ṣe kó tó dé, ó lè gbààwẹ̀ ńgbà tí ọkọ ṣe kiri, ńgbà tí ọkọ ò sí lé. Àmọ́ zawjuhu aw ba'luhu shahidun, àmọ́ tọkọ bá ti wà lé kò láǹfààní àti ṣe kíni?
Àti gbààwẹ̀.
Àmọ́ tọkọ ò bá sí lé, ó
láǹfààní àti gbààwẹ̀.
Ó láǹfààní àti gbààwẹ̀, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. So bẹ́ẹ̀ náà ni gbogbo àwọn tá a kà sílẹ̀ yìí, tó bá wá já sí pé sọ́ọ̀mù Ramadan ni, ààwẹ̀ Ramadan náà fẹ́ gbà, wọn ò ní ìdí àṣẹ o. Ọ̀rọ̀ yẹn tọ́lọ̀ ni wọ́n gba àwẹ̀ Ramadan.
Ọ̀rọ̀ yẹn tọkọ àti ìyàwó nù.
Àbí wọ́n fẹ́ san gbèsè àwẹ̀ Ramadan tí àsìkò sì ti fún lápèjúwe, Irú àsìkò tá a wà yìí nísìnyí, ààrẹ ni tó jẹ gbèsè ààwẹ̀ ọ̀sẹ̀ 2 nínú
Ramadan,
àbó jẹ gbèsè ààwẹ̀ bíi 20 nínú Ramadan tó ṣe kíni Tó kọjá, á rí pásìkò ti fún báyìí.
tó kọjá.
Irú eléyìí kò nídìí kó gbàṣẹ lọ́wọ́ ẹnìkan kó tó bẹ̀rẹ̀, nítorí pé àsìkò náà ti ó ti fún mára wọn.
Ó ti fún mọ́ra wọn.
So ẹni tó bá yẹ pé ààwẹ̀ Ramadan ni, kò nídìí kó gbàṣẹ, àbí pé ààwẹ̀ Ramadan ní gbèsè ẹ̀ tó sì já sí pé àsìkò náà ti fún, tó bá ń lọ dúró de pé mo fẹ́ gbàṣẹ lọ́wọ́ ẹnìkan, yóò kó gbọ́n Ọlọ́run. So irú bẹ́ẹ̀, ọ̀rọ̀ yẹn ni kó ṣe kí ni, ọ̀rọ̀ ni kí ó máa bá ààwẹ̀ tiẹ̀ lọ. Tọ́ ẹni tó bá wá gbààwẹ̀ tó lọ bí ìnáwó, tó gbààwẹ̀ tàtà, gbààwẹ̀ Tàtọ́wò, ó wá débi ìnáwó.
Tó lọ bí ìnáwó. Níbi súná lápèjúwe.
Níbi súná lápèjúwe, lẹ́yìn tí ó débẹ̀. So, irú ẹni tí ó bá débi ìnáwó, àbí ó ráǹfààní pé ó róúnjẹ lẹ́ni tí kìí ṣe pé bọ́yá ó ti mọ̀ tẹ́lẹ̀, gẹ́gẹ́ bí àwọn tá a ti sọ pé ó yẹ kó gbàṣẹ tẹ́lẹ̀ wọn, ẹni tó yẹ kó gbàṣẹ tẹ́lẹ̀ wọn tí kò gbàṣẹ, tí ó sì wá fi gbà àwẹ̀ wọn, ọ̀rọ̀ yẹn ni kó jẹun yẹn. Ọ̀rọ̀ yẹn ni kó ṣe kí ni?
Kó jẹun ni.
Kó jẹun ni. Ọ̀rọ̀ yẹn ni kó jẹun. Àmọ́ ń pé kìí ṣe bẹ́ẹ̀, kìí ṣe bẹ́ẹ̀, ó kàn lọ bá àyàn lálejò, wọn ò mọ̀ pé ń bọ̀ tẹ́lẹ̀, gbà tó wá débẹ̀ náà ṣe kàkàtàkàtà pé àgbọ̀dọ̀ mọ́ gbàlejò náà, lọ gbé nǹkan kalẹ̀ fún ó láǹfààní àti sọ pé inni sa'imun, ó láǹfààní àti sọ pé mo gbààwẹ̀.
Aláwẹ̀ ni mí.
Nítorí bí òjíṣẹ́ Ọlọ́run ọba ó sọ fún wa nínú hadith Abi Hurairah radiyallahu anhu fi Sahih al-Imam Muslim, òjíṣẹ́ Ọlọ́run ní idha du'iya ahadukum ila ta'am, tí wọ́n bá pe ẹnì kọ̀ọ̀kan yín sídìí oúnjẹ, wa huwa sa'imun, tó sì gbààwẹ̀, faliyakul, kó sọ fún wọn pé inni sa'imun, kó sọ fún wọn pé mo gbààwẹ̀ o.
Sallallahu alayhi wa sallam. Aláwẹ̀ ni mí o.
Aláwẹ̀ ni mí. Tó o bá wá sọ, tó di pé bóyá wọ́n pè ẹ́ síbi oúnjẹ, wọ́n pè ẹ́ síbi ìnáwó, ló o wá sọ lábẹ́ hadithu yìí làwọn afáàtì ń tọ̀, wọ́n ti wá pè ẹ́ síbi ìnáwó, wọ́n fún ẹ ní invitation tí ń ṣe invitation, ló o wá sọ náà, wá gbóúnjẹun kalẹ̀, ó di nọ́mbà túláàsì kò ṣe kí Di nọ́mbà túláàsì kò jẹ́.
Kò jẹ́.
Nítorí pé òṣìṣẹ́ Ọlọ́run ní tí wọ́n bá pẹ́ nìkọ̀ọ̀kan yín ìlàtàn àmín lọ síbi oúnjẹ, wa huwa sa'imun, tó sì gbààwẹ̀, àbí tó mọ̀ pé mo fẹ́ gbààwẹ̀, fálíyà kó ti lanu kó sọ pé inni sọ ìmùn, kó jẹ́ kí wọ́n mọ̀ pé mo gbààwẹ̀ o, kó jẹ́ kí wọ́n mọ̀ pé mo ṣe kí ni?
Mo gbààwẹ̀.
Mo gbààwẹ̀. Ó ṣẹlẹ̀ sí ànábì náà
Sallallahu alayhi wa sallam.
Fil hadith al-muttafaqi alayhi, fil hadith al-muttafaq alayhi, nínú hadith tí ó fẹsẹ̀ ilẹ̀ ní Sahih al-Imam Bukhari àti Sahih al-Imam Muslim, hadith Anas radiyallahu anhu, ó ní dakhala an-nabiyyu sallallahu alayhi wa sallam ala Ummi Salim. Ó ní òṣìṣẹ́ Ọlọ́run ọba sallallahu alayhi wa sallam ó wọlé bá Ummi Salim, fa atatuhu bitamra, wọ́n wá gbé èso Mẹ́kà, wọ́n gbé wá fún Ànábì Sallallahu alayhi wa sallam, àti wàrà àti ọmú kíni àti wàrà, wọ́n gbé wá fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam.
Sallallahu alayhi wa sallam. Ọmú Sallam.
Òṣìṣẹ́ Ọlọ́run wá sọ fún wọn pé oúnjẹ yín ń dà padà fún yín o, wàrà yín ẹ wá tún nǹkan yín gbé o, fa inni sa'imun, torí pé mi ṣe kíni?
Mo
Torí pé mo gbà àwẹ̀. Àyè torí ẹ̀ ni pé ọlá pé ó kàn lọ wọlé bá wọn ni, kì í ṣe pé wọ́n ti mọ̀ tẹ́lẹ̀, ó jẹ́ kó yan pa mo gbà àwẹ̀, wá ṣe kíni, ẹ wá gbóúnjẹ yín. Bẹ́ẹ̀ náà ní tíwọ́ náà bá wọlé bẹ́ẹ̀ nìkan tí ìyẹn pé ẹjọ́ náà dùn tẹ́tọ̀, mo gbà àwẹ̀, wá gbóúnjẹ. Àmẹ́ni tó ti lọ bá lálejò tó sùn bẹ̀ mọ́lẹ̀, tó sọ fún wọn pé ó fẹ́ gbà àwẹ̀ ńjọ́ kejì tán dáná tó ló gbà àwẹ̀, àwẹ̀ yẹn yóò ṣe kíni? Yóò wá bì kan yà sínú.
Allahu Akbar.
Yóò wá bì kan yà sí ni. Nítorí bẹ́ẹ̀, kéèyàn wá dàníyàn àwẹ̀ tàtà, ìpìlẹ̀ ni pé kéèyàn ó dàníyàn tàtà láti alẹ́ pé mo fẹ́ gbà àwẹ̀ lọ́la. Béèyàn ò bá wá dàníyàn ẹ̀ látalẹ́ pé mo fẹ́ gbà àwẹ̀ ní ọ̀la, ló wá dọ̀sán, ló wá rí pé ẹ jẹ́ n kúkú gbà àwẹ̀, tí ò bá tí ì jẹun látàárọ̀, ó láǹfààní àti máa bá a lọ bẹ́ẹ̀. Àmọ́ nǹkan tí àwọn àáfàá jẹ́ pé wá pé yóò gbẹ̀san ìbá èyí tó kù tó gbà wọ́n lẹ́yìn ìgbà tó dàníyàn tán. Èyí tí yóò febi panú látàárọ̀ tí ò tí ì jẹun, ìyẹn ń tiẹ̀ kò ní ní ládàá kan bẹ̀, nítorí pé kò sáníyàn bẹ̀, kò sí àníyàn bẹ̀ wọn. Ṣùgbọ́n bí táníyàn ti bẹ̀rẹ̀ yẹn, ibẹ̀ náà ni ládàá ó ti ṣe kíni?
Yóò ti bẹ̀rẹ̀.
Ibẹ̀ náà ni ládàá ó ti bẹ̀rẹ̀, nítorí pé àníyàn pàtàkì nínú Ó pàtàkì nínú iṣẹ́.
iṣẹ́.
Nítorí bẹ́ẹ̀, káwá dàníyàn lọ́sàn-án àwẹ̀, Kò ká lọ́sàn-án ọ̀sán gangan ká pé à ń gbà àwẹ̀ tàtà lọ, kò léèwọ̀, nítorí rẹ̀ náà ṣẹlẹ̀ sí ànàbí
sallallahu alayhi wa sallam.
Bí ṣe ń bẹ́nu hadith yàrá Aisha radiyallahu anha nínú Sahih al-Imam Muslim, wọ́n ní òjíṣẹ́ Ọlọ́run ọba ní ọjọ́ kan, yàrá Aisha ní òjíṣẹ́ Ọlọ́run ọba balẹ̀ ọ̀kọ́lá ní ọjọ́ kan, ó wọlé bá wa ní ọjọ́ kan, wa qala ya Aisha, ó wá ní ya Aisha, hal indakum shay'un, ǹjẹ́ ẹ ní nǹkan kan bẹ̀ tá a lè tì ọ̀hún, ǹjẹ́ ẹ ní nǹkan kan bẹ̀ tá a lè jẹ? Qalat, Aisha wa ń sọ pé fakultu ya Rasulallahi ma indana shay'un, a ní nǹkan kan tẹ́ ẹ lè jẹ. Òṣìṣẹ́ Ọlọ́run wa ní tọ́, tó bá rí bẹ́ẹ̀, fa inni sa'imun, ó bá rí bẹ́ẹ̀, ẹ máa kúkú fi ṣe kí ni?
Ẹ máa fi gbààwẹ̀ lọ.
Ẹ máa fi gbà àwẹ̀ lọ. Ẹ máa fi gbà àwẹ̀ lọ. Nítorí bẹ́ẹ̀, kò ní láì fi kí èèyàn ó máa gba àwẹ̀ lọ lọ́sàn-án àwẹ̀ nígbà tí kò bá láníyàn àti gba àwẹ̀ látàárọ̀, ṣùgbọ́n yóò ní ládá láti ibi tí àníyàn ti bẹ̀rẹ̀. Kéèyàn wá fi ọjọ́ dimanche àbí ọjọ́ sàmídì àbí ọjọ́ jímọ̀ kéèyàn fi ṣe àdágbà àwẹ̀, Ìsìláàmù fagilé, àyàfi ní ìgbà tí ó bá jẹ́ pé a ti ń gbà àwẹ̀ kan bọ̀ fìdíjọ́ òun, nítorí pé a bá ti ń gbà àwẹ̀ kan bọ̀ fìdíjọ́ òun, báyẹn tí ń gbà àwẹ̀ lónìí tí ń ṣùn lọ́la bí àwẹ̀ Ànábì Dawud, kò láì fi. Ẹni tó fẹ́ gbà àwẹ̀ ọjọ́ 3 tó tí jímọ̀ wọnú àbí sábtì àbí ahad àbí sàmìdí àbí dimanche, kò láì fi. Àbí ẹni tó yá sí pé ó fẹ́ gbà ọjọ́ 7 táwọn ọjọ́ ìwọnú ẹ̀ kò ṣe kí ni?
Kò wọnú.
Kò bá láì fi. Àmọ́ tó bá jẹ́ pé kó wá fi ọjọ́ náà fi gba àwẹ̀ nìkan, kò sínú òfin ẹ̀sìn. Bí ṣe ń bẹ́nu hadith muttafaqun alayhi tí ó ṣe Ọlọ́run sallallahu alayhi wa sallam, wọ́n ní la yasumanna ahadukum yawmal jumu'ah illa yawman qablah aw yawman ba'dah. Olùṣe Ọlọ́run ní ẹnì kọ̀ọ̀kan yóò gbọ́dọ̀ gbààwẹ̀ ní ọjọ́ Jímọ̀, àyàfi kó fijọ́ kan fi síwájú ẹ̀ àbí kó gbààwẹ̀ ọjọ́ kan ní ẹ̀yìn ẹ̀. Wọ́n ní òṣìṣẹ́ Ọlọ́run sallallahu alayhi wa sallam Umu Salama ńjọ́ kan, ó wá rí i pé Umu Salama gbààwẹ̀.
Sallallahu alayhi wa sallam.
Ọjọ́ yìí wá ń bọ́ sí ọjọ́ Sátọ̀dé àbí ń bọ́ sí ọjọ́ Jímọ̀. Òṣìṣẹ́ Ọlọ́run wá bi léèrè pé ṣó o gbà lánàá ni? Ó ní rárá o. Ṣó o fẹ́ gbà lọ́la ni? Ó ní rárá o. Òṣìṣẹ́ Ọlọ́run tó bá rí bẹ́ẹ̀ lọ ṣìnà. Ṣó o gbà lánàá? Ó ní rárá. Ṣó o fẹ́ gbà lọ́la? Ó ní rárá. À tó bá rí bẹ́ẹ̀ lọ ṣe kíni?
Lọ sínú.
Lọ ṣìnà. Nítorí pé ìgbà tó wọlé bá Afwan, ó wọlé bá Juwairiya. Òṣìṣẹ́ Ọlọ́run wọlé bá Juwairiya, Juwairiya bintul Harith radiyallahu anha. Òṣìṣẹ́ Ọlọ́run wọlé bá wá ní, ó wá ní gbogbo àwẹ̀ ní ọjọ́ Jímọ̀, wa hiya sa'ima. Ó wá sọ pé asumti ams, ṣó o gbà àwẹ̀ lánàá? Ní rárá. Tó ó bá rí bẹ́ẹ̀, aturidina an tasumi gadan, ṣé o fẹ́ gbààwẹ̀ lọ́la ní? Ó ní rárá. Tó bá rí bẹ́ẹ̀ lọ ṣìnà. Òṣìṣẹ́ Ọlọ́run ní kó lọ ṣe kíni?
Kó lọ sínú.
Kó lọ ṣìnà, nítorí pé ààwẹ̀ ìjọ Jímọ̀ àbíjọ Sàmídì ní àdágbà kò sínú òfin ẹ̀sìn, àfi tí ó bá ṣe déédéé. Àmọ́ tó bá ṣe déédéé ọjọ́ Àràfà àbí ọjọ́ kẹwàá ní oṣù Muharram, kò léèwọ̀ ká ṣe kíni?
Ká gbà á.
Gba àwọn àwẹ̀ ìjọ náà. Wallahu alam. Nínú àwọn ọjọ́ tí Islam fẹ́ kí á gbààwẹ̀ nínú àwọn àwẹ̀ tàtà nínú ẹ̀, òun náà ní ọjọ́ ọdún, ọdún àwẹ̀ ni àbí ọdún léyà, ìyẹn gbọ́dọ̀ jìnnà sí i láti gbà. Nínú ẹ̀, òun náà ní ọjọ́ iyèméjì, ìyẹn ní ọjọ́ tí Ṣàbán tí bá ń pé kíni, ọjọ́ tí Ṣàbán tí bá ń pé 30, léyìí tí a mọ̀ bóyá oṣù táwa náà yìí, ọjọ́ tí bá ń pé 30, léyìí tí a mọ̀ àróṣù àbá àróṣù, tá a bá ti rí oṣù ní 29, 30 òun kì í ṣe nǹkan téèyàn ń gbà pé ẹ jẹ́ ń gbà á bóyá kì báyìí mọ̀ rárá. Tá a ti róṣù wọn àṣìkíni àróṣù wọn náà ni ọ̀rọ̀ yẹn ni kí èèyàn fi lẹ̀. Ìyẹn ni Umar, Abdullahi ibn Umar ló fi sọ fún wa pé gbogbo ẹnikẹ́ni tí ó bá gbààwẹ̀ nínú oṣù àbí ìjọ ìparí oṣù Zulhijjah, nípa ẹni tó ń ti ṣe Ànábì
sallallahu alayhi wa sallam.
Lábẹ́ bẹ́ẹ̀, eléyìí ni díẹ̀ nínú àwọn ìdájọ́ àti ọ̀rọ̀ àti àwọn nǹkan tó jẹ mọ́ àwọn àwẹ̀ tí ń ṣe àwẹ̀ Ramadan àbí tí ń ṣe àwọn àwẹ̀ tàtà, àwọn àwẹ̀ àdágbà. Abẹ́ Allah subhanahu wa ta'ala, abẹ́ Ọlọ́run bàbá àlekọ́lá, kí Ọlọ́run bá kí ó ṣe àwẹ̀ gbígbà ní ọ̀ràn ní ìrọ̀rùn fún wa.
Àmín.
Kó sì kà wá kọ́ ẹni tí yóò lè bá Ramadan tí ń bọ̀ yóò bá láyé.
Àmín.
Kó sì kà wá kọ́ ẹni tí ó bẹ̀rẹ̀ pẹ̀lú àlàáfíà, tí ó parí pẹ̀lú àlàáfíà àti ìmánì àti tẹ̀lé tó Ọlọ́run àti ọ̀pọ̀lọpọ̀ àrísìkí, kọ́lọ́n kó ṣe gbogbo iṣẹ́ mi wa.
Àmín. Àmín.
Kó ṣe nínú ọ̀fà gbogbo ọjọ́ tá a bá kó láyé, kọ́lọ́n kó pa á lórí la ilaha illallah.
Àmín.
Kó fi Firdaus kó fi ṣe àtúbọ̀tán wa àti ibùgbé sí wa.
Àmín.
Eléyìí ni a fi máa ṣe lọ lásìkò yìí pé subhanaka Allahumma alhamdik, nashhadu an la ilaha illa anta, nastaghfiruka wa natubu ilayk. Wassalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا.